Erin ọmọ jíire ọ́níláyé là ń ọ̀rọ̀ o. Okùn Adésíjú Adé Olúbùṣe Odùduwà ọ̀rá ń fẹ̀. Ó lè náà kànáà jìgbò akẹran ó jẹwé gbégbé onílé kangunkangun ọ̀run. Ó jíire lónìí òye ọ̀rọ̀ o. Síjú Adé Olúbùṣe rí ogun Olúbùṣe ìjà òye o. Ebi àgbèjọ ní mọ ìtagbèjà ẹ̀yìn. Olúbùṣe rí ogun bàbá rẹ̀ bùkàdó ó bùkọ̀yọ́ ó bùkọ ní nàná ó bùkọ ní ìpòpó ó bùkọ ní ìwọ̀nràn afọtamọ́dí. Láyé àtijọ́ lọ bá ti pa ní òyìnbó sòfì rẹ̀ o. Òyìnbó mọ tí sòfì kí wọ́n máa pa ní sẹ́ríkò. Ọlọ́run wá kó sàgà káà kó mọlẹ̀ tí ìjògùn ló bí ọ. Bí ọ lálẹ́ bí ọ lọ́rọ̀ bí ọ lọ́sàn gan. Òjò balẹ̀ kélé dé olúwe àbòbò yíyún o. Ó gidigidi ọ̀sá mẹ́rin láyé sádìgbò lẹ́fọn òdìgbò lórí ara rẹ̀ Olúbùṣe rí ogun abábá fọwọ́ kan gbádé ọfọwọ́ kan gbé dọ̀ràn míyàn o ọfọwọ́ kan gbàgẹ́dẹ́ ń gbé ogun òde tó òdedere bọ́ńbọ́ bàárẹ̀ à.
Òde tó.
Òde ajáláyé làkún làṣà erí lóko ṣé bá mi rí àṣàlẹ̀ èrú bẹyẹ ọmọ ọlọ́bọ̀nbọ̀n ń wìnì kọ́nàkọ́nà orí rẹ̀ àfò rákáráká. Òde òde léwi lè máa dòrò ọmọ ẹ̀kọ́ bí torí torí ọmọ ẹ̀kọ́ bí tùtù rẹ̀ o. Ìrànlá súnmọ́ba ìrànlá rìn mọ́ba ìrànlá jíkùtù ńlá fómi ọba wẹ̀ ẹ̀sùn mọ́ba lébè mẹ́fà ẹ̀jìnà sọ́ba lébè mẹ́ta. Òde òde olóko ṣe ẹ̀yẹ ọ̀rọ̀ tọ́ ọ̀kẹ́ ẹ̀yẹ ọ̀nẹ́ ọ̀kẹ́ máa wọ̀lú kí a máa mà níyì o. Okùn adé oníyì káyé bí Olódùmarè omi gbòdògì kọ́lé ajé mìrìnmìrìn. Egbèrè ìkùnà sí kwanirí sẹ̀dọ̀dọ̀ àdùnmílà o. Ọba bínú wọlé gbọ́n ṣèṣe pàdé ìpàdé elégbò bí oyin mọ́mọ́. Òde Olúbùṣe rí ogun Olúbùṣe ìjà òye o. Bàbá rẹ̀ bùkàdó ó bùkọ̀yọ́ ó bùkọ ní nàná ó bùkọ ní kòkó ó bùkọ ní wọ̀nà àfọ̀tàmọ́dì. Láyé àtijọ́ lọ́ba ti palẹ̀ òyìnbó tó fi